Ìgbà wo gan-an la fẹ́ fa justice for Mohbad? Ìgbà wo la fẹ́ fa ọ̀rọ̀ náà dé? Níbo gan la fẹ́ fa ọ̀rọ̀ náà dé? Oṣù mélòó nísìn ni a ti ń fa justice for Mohbad tí a dẹ̀ gbọ́ kókó nǹkan kan lórí ọ̀rọ̀ náà? À, ẹ̀yin èèyàn, ẹ wo, mo ní fọ́nrán kan níbí báyìí tí mo fẹ́ jù síta fún yín, tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Àǹtí Bukky Jesse, wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa autopsy Mohbad. Kí ló pa Mohbad gan? Ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ mọ̀ tó pa Mohbad. Kí gan ni àwọn ọlọ́pàá ń fi pamọ́ fún wa nínú autopsy Mohbad tí mo fẹ́ ká mọ̀? À, ẹ wò, fọ́nrán tí mo fẹ́ gbé jáde yìí, ẹ nílò láti gbọ́ ni, torí oríṣiríṣi àṣírí ló wà nínú fọ́nrán náà tí àǹtí Bukky Jesse tú síta nípa autopsy Mohbad. À, ẹ wò, ẹ̀kejì nínú fọ́nrán náà, tẹ́ ẹ bá gbàgbé, ní ọjọ́ tó kọjá díẹ̀, tẹ́ bá fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ rántí, àǹtí Bukky Jesse àti bàbá Mohbad, wọ́n ní gbọ́n mi sí omi òtò, tí àǹtí Bukky Jesse ń tẹ ọ̀rọ̀ sí bàbá Mohbad lára bó ṣe wù ú. Nínú fọ́nrán tí mo fẹ́ gbé jáde yìí, àǹtí Bukky Jesse túbá, wọ́n tọrọ àforíjìn fún bàbá Mohbad, wọ́n tọrọ àforíjìn sí bàbá Mohbad pé kí wọ́n má bínú. Ẹ̀kẹta, tẹ́ ẹ bá gbàgbé, yèyé wọ́n láwọn fẹ́ gbé bàbá Mohbad wá fún interview. Kí ló bí interview gan? Kí ni interview náà dálé lórí? Kí ló ṣẹlẹ̀ gan tí wọ́n fi fẹ́ gbé bàbá Mohbad wá fún interview? Ẹ wò nínú fọ́nrán yìí, à, àǹtí Bukky Jesse tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá tí ì mọ ní tó ṣẹlẹ̀ nípa autopsy Mohbad, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fọ́nrán yìí, mo fẹ́ kẹ́ ẹ fọ́n káàkiri, mo fẹ́ kẹ́ ẹ fọ́n káàkiri, mo fẹ́ kẹ́ ẹ jù ú sí gbogbo àwọn èèyàn so that àwọn èèyàn lè gbọ́ àṣírí gangan gangan tó wà nínú autopsy Mohbad. Tọ́ ẹ wò, láì dónà pẹnu, torí Yorùbá ní ẹnu oníkàn láti ń gbọ́ kàn. Ẹ wò, ẹ jẹ́ ń gbé fọ́nrán náà sókè, ẹ jẹ́ ń gbé fọ́nrán náà jáde fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ fọ́nrán náà. Ẹ máa bá mi fọ́n fọ́nrán náà káàkiri so that ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè mọ àṣírí gangan gangan tó wà nínú autopsy Mohbad. Ẹ máa bá mi ká lọ.
You all can see that mo ṣe video lánàá. And this morning I put an update. Ipe kí Daddy Mohbad má bínú. Ó dàbí many people ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi lórí social media ẹni. Àwọn tó bá mọ̀ mí tán bá fẹ́ parọ́. I am a very, very hot-tempered person. Yeah? And it takes a bigger person. It takes a matured person. It takes ọmọ tó kọ́ léere kó sọ sorry. I am not too big to say sorry. Yeah? Mo ṣe first show, mo ṣe second show. Wọ́n ní tẹ́tí ò bá gbọ́ yìí kì inú ò kì í bàjẹ́. I don't want to talk about that show. Ṣé ń gbọ́ mi? Mo wà temperamental gan tí mo dẹ̀ mọ̀. Ṣùgbọ́n kan tí mo ní láyé mi nìyẹn. Táwọn èèyàn bá máa sọ, wọ́n sọ pé, wọ́n máa sọ pé Bukky dá gan, ṣùgbọ́n máa ń bínú. Ṣé ń gbọ́ mi? Ṣé dẹ̀rẹ́ mi? Ẹni tó bá ti mọ̀ mí dáadáa, mi láìkí máa fìyàn sínú. Ṣé rí tí bá fi kinní yẹn sínú tí mo dẹ̀ ń bá bàbá ṣe, ẹ̀ṣẹ̀ ní fún mi. Bẹ́ẹ̀ ṣe wí mi kì í hold grudges o. Tó bá ṣẹ̀ mí, má kàn mọ́ pé ó ṣẹ̀ mí. Bọ́ pé kí wàá máa gbé ẹ sínú, ó máa affect èmi gan, because part of my thinking, ìwọ ló máa wà ń bẹ̀, mò ń ronú pa ẹ. Èmi ò dẹ̀ fẹ́ gbogbo yẹn, so mi kì í gbéyàn sínú. I say it as it is, and ó dẹ̀ máa lọ síbẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kí n tún rán yín létí pé tẹ bá sọ pé ẹ fẹ́ ní unity, unity ò lè wà tí ò bá kọ́kọ́ síjà. Èkìtì ni bàbá, Oǹdó ni mí. Àwa méjèèjì lálágídí la máa ń bínú, but I understand where I'm coming from. Ṣé wàá rí ìjẹta tí mo ṣe show yẹn? Ṣe mọ̀ pé mo gbé síwájú ìbá mi really concentrate. Ṣe rí show tí mo ṣe lánàá yẹn? Mo fẹ́ sọ reason tí mo ṣe ń bọ̀ta ni o. Ṣe rí mi, mo jẹ́ nìkan, mi kí láì kí n hurt èèyàn. Tí n bá bí dẹ̀ ṣe wà, mo ní conscience gan. Ẹ máa love and like, please. Tí n bá hurt èèyàn, ẹsẹ̀kẹsẹ̀ mo máa bẹ̀bẹ̀. I'm not too big to say sorry. Ṣé ń gbọ́ mi? Now, kí mo á fẹ́ fàyọ. Ṣe rí Àná yẹn, mi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, but mo kàn fẹ́ sọ nǹkan kan ni. Kí ni mo fẹ́ fàyọ? Bí ṣe ṣe first show lánàá yẹn níjẹta, sorry, mo kọ́kọ́ filẹ̀. Ṣe wá rí show tí mo ṣe ní àná? Ṣe pé mo kọ́kọ́ ṣe kan ní Friday, mo wá ṣe kan lánàá. Ṣe rí tí mo kọ́kọ́ ṣe yẹn? Ṣé mo sọ fún yín pé mo ti ń faradà, mo ti ń faradà, mo jẹ̀jẹ́ nìkan? Ṣé ń gbọ́ mi? Mo mọ bó ṣe ń gbéyàn sínú, mo mọ bó ṣe ń báyàn jà sínú, kí wọ́n máa tún funfun síta. Gbogbo àwọn tó mọ̀ mi máa sọ fún yín, tó bá ṣẹ̀ mí wàá mọ̀. Mi ń báyàn, mi ń fìyàn sínú kí wọ́n máa fi báyàn rẹ́rìn. Mo ti ń nà sí àwọn ọ̀rọ̀ yẹn. Ṣó ti yé yín náà? Kí mo dẹ̀ fẹ́ sọ? Ṣé wá rí tí mo ṣe lẹ́lẹ̀kejì yẹn? Mo ti ń feel bí ṣe ṣe tán, mo feel bad, mo feel bad gan. I have to be honest with you all. But having said that, ìgbà tó wá dalẹ̀, èèyàn kan send invite sí mi pé Yèyé Kúdí wà ń ta. So bí ṣe wà ń bẹ̀, mo wá wo Yèyé Kúdí pé wọ́n náà fẹ́ gbé bàbá wọlé. Mi tí ẹ mọ̀ nǹkan tó ṣe fẹ́ gbé bàbá wọlé. Mo wá rí i pé ìgbà tó wá pe èèyàn kan, wọ́n wá sọ fún wọn pé bàbá ń kọ́ ipe mental health wọn kò wá òkè. Ṣé rí bí ṣe gbọ́ statement ẹ̀ báyìí, níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó break mi. Àǹtí Olúyẹmí, God bless you, my aunty. Gbogbo àwọn àǹtí mi tí mo break out wọn pọ̀ lánàá yẹn. Ẹ má worry, ẹ má worry. Ṣé tí gbogbo ẹ̀ bá ń rosy, à ń tọ́ra wa ni. Ìjà máa wà, but tíjà bá wà, ká parí ẹ̀ ni. Ẹ má sọ pé kò ní síjà. Tí gbogbo ẹ̀ bá ń dùn tá à ń ṣe, tí gbogbo ẹ̀ ń lọ, à ń tọ́ra wa ni. Ìjà máa wà. Tíjà bá dẹ̀ ti wà yẹn, ká settle ẹ̀, ká move on ni. Now, bí Yèyé Kúdí ṣe wá sọ pé mental health bàbá ẹ̀ tó pè sọ pé mental health bàbá wà okay, pé wọn ò lè sọ̀rọ̀, I felt very bad. I felt ẹsẹ̀kẹsẹ̀. Ah, oore ló pé sọ pé you make me cry. Àwọn tí mo make cry pọ̀, ẹ má bínú. You know I will make you all happy. You know, you all know me. Mo ti sọ, ó ti tán nìyẹn. Bàbá lè má mọ̀ ṣáìdá, honestly. Èmi náà, àìmọye èèyàn tó bá pè mí bá mi tó máa ní Bukky ò ṣe báyìí, ò ṣe báyìí, má ní ẹ má bínú mà, ẹ ṣe mà tẹ pàkíyèsí mi sí. Wọ́n lè má mọ̀ ṣáìdá. Àdẹ̀rẹ́ ní sọ fún wọn, kò yé yín. Gbogbo èèyàn kan ló lè fèsì èèyàn bẹ́ẹ̀ mi ṣe ń fèsì èèyàn. Ẹ wọ àwọn tó ti bá wọn ṣe náà, wọ́n kàn fà sẹ́yìn. Kò ṣe pé wọ́n yìí ti bàbá wọn fẹ́ ní confrontation ni. Ṣé mọ̀, èèyàn kan dẹ̀ ló máa sọ. So bí Yèyé Kúdí sọ pé mental health wọn lánàá, ó break mi. Mo lọ síbi iṣẹ́, colleague mi tàjọ ṣiṣẹ́ gan, ó ní kí ló ṣe mí? Mo ní mo wà okay. I was not okay. I have to tell you now, I was not okay. Ibi tí mo ti jókòó, mo ṣáà ṣiṣẹ́ mi, mo ṣáà ó dààmú mi. Mental health yẹn affect mi gan pé ah, kí ló lè ṣe bàbá, kí ló lè ṣe bàbá? I don't want to call him because mo kì í pè wọ́n. Mo sọ fún yín pé èmi àti ẹ̀gbọ́n wọn ni máa ń pè tó máa ń ṣe three way call. Ẹ lè béèrè lọ́wọ́ bàbá mi, kì í pè bàbá. Ṣé ń gbọ́? So ibi tí mo ti ń ronú, ìgbà tó di 1:30, after 1, meanwhile many people ti send message, wọ́n ti inbox mi, "Sister Bukky, please don't do this." Èmi dẹ̀rẹ̀ máa ń sọ, ìjọ tí n bá ti jọra mi lójú kọ́ ló mú ẹ̀mí mi lọ. Calls ti pọ̀, inbox ti pọ̀. Ṣé ń gbọ́? Ibi tí mo ti wá wà down ní ìfiṣẹ́ yẹn, ìgbà tó di after 1, bàbá, ìgbà yìí ni mo mọ̀ pé o Ọlọ́run fẹ́ yan kan ju yan kan lọ. Bàbá, mo mọ̀ pé gbogbo ẹ̀ náà ọwọ́ Ọlọ́run ni. Ọlọ́run akọ gbogbo àmọ́ ṣe. Àná ni mo mọ̀ pé àwọn tó nífẹ̀ẹ́ bàbá, àwọn ló ń lọ lọ́hùn yẹn. Tẹ bá rí èrò lórí mi, àǹtí mi kan tí mo ti expect, wọ́n bá pè mí níbi iṣẹ́, BJ ṣe lè sọ̀rọ̀? Mo ní ẹ kí ló ṣẹlẹ̀? Mo rí fídíò kan sìn. Mo ṣáà sọ díẹ̀ fún wọn because àwọn náà follow wa. Wọ́n ṣáà sọ̀rọ̀, wọ́n bẹ̀ mí. Mo náà tí èmi gan feel bad.
Mo yìí sọ pé tí n bá délé làwọn máa update, pé tí n bá dẹ̀ update, mo tún máa ṣe fídíò, because etí tó gbà lọ gbọ́dọ̀ gbà bọ̀ pé mo kàn ní update, but bẹ́ẹ̀ dà pé mo ti ń dáná látàárọ̀. So I have to be honest with you all. Bẹ́ẹ̀ ṣe wà okay yẹn lèmi náà ṣe wà okay, because I hate hurting people's feelings, because ẹ̀jẹ̀ ló hàn lára gbogbo wa. Mo dẹ̀ ní conscience. Ṣé ń gbọ́ mi? So that is that. Moving forward, we are still fighting for Mohbad. Ṣé wàá mọ nǹkan tí mo ṣe decide pé I'm gonna do this today? Even mo ti sọ pé I'm still gonna do it. Ṣe rí àná, àwọn èèyàn níkà gan o, tó jẹ́ pátì ìgbà tó ti rí pé mò ń support bàbá Mohbad, wọ́n sá, tí mo dẹ̀ mọ̀ dáadáa, tó yẹ pé Constant K wọ́n bá wá sí page mi. Ṣe mẹ́pà àná bí mo ṣe bẹ̀rẹ̀ chat yẹn, gbogbo wọn ń gbórí wọlé ni. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ advice mi, mo appreciate yẹn. Ẹ̀yin kọ́ mò ń bá wí o. Mo mọ̀ pé tèmi náà ni gbogbo yín ń ṣe, àti the negative àti the positive one, èyí tó bá wọn kan lára mu, èyí tí ó bá wọn kan lára mu. I love you all. Mo mọ̀ pé tèmi lè ń ṣe. I will be fine. Ṣé wàá rí bí ṣe ń sọ̀rọ̀ lánàá tí mo ṣe chat fún bàbá yẹn, bí gbogbo wọn tó ti lọ látijọ́ ìtorí mò ń bá bàbá tí mò ń gbèjà bàbá, gbogbo wọn ti sá lọ. Bọ́n ṣe rí pé mo bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá báyìí, wọ́n wá ń gbórí wọlé, wọ́n wá ń gbórí wọlé. Mo wá ń wò pé kí táwọn èèyàn wicked báyìí. So ìtorí mo ti bú bàbá sí ni gbogbo yín ṣe join, tẹ́fẹ́ máa sàmì. So ìyẹn lásán tí mo rí, I was like, "Ah, ayé níkà." Ṣẹ́ṣẹ́ bàbá yìí ni kọ́ pa ọmọ, kọ́ pa ọmọ ọmọ lọ́wọ́, kó béèrè pé kí ló pa ọmọ ni? Ṣẹ́ṣẹ́ bàbá yìí ni pé ó ń wá justice fọmọ ẹ̀ ni? Àbí kò yẹ yín? Mo fẹ́ kí gbogbo wa rántí pé gbogbo wa la bímọ. Mi ì mọ bàbá rí, mo mọ anybody rí, but ìjà tí mò ń jà ni pé èmi náà ní ọmọ, gbogbo wa la ní ọmọ. Ọlọ́run má jẹ́ àní rí kó ọ̀dọ́ mọ́ tó bá ṣẹlẹ̀ sọ́ta ọmọ wa. Kí la fẹ́ ṣe? Oníkálukú ló ní ṣùgbọ́n tiẹ̀, oníkálukú ló ní gbogbo ibi tó kù sí. Àbí kò yẹ yín? Which I have been trying to understand with baba, but àwọn nǹkan tí mo ti gbọ́ lánàá yẹn ló upset me, but it's okay, it's okay. Ọlọ́run gan, Ọlọ́run gan à ń ṣètò ń dáríjì wa. Tó bẹ́ẹ̀ mi sọ pé bàbá, anyway, any which way tí bá ṣẹ̀yìn, ẹ má bínú bàbá. Mo fẹ́ kẹ́ rí pé I am coming, I said all what I said from the place of love. Bàbá, ẹ tó bá fẹ́ tàn yín ló màmá ní, "Ah, bàbá, bàbá, bàbá." Mo ní tàn yín, mo ní tàn yín. Honestly, mo ní tàn yín. Ṣé kò tí mo sọ yẹn yín, bàbá? Tó bá wá ní anywhere, anyway tí mo ti ṣẹ̀yìn, bàbá, ẹ má bínú, ẹ má bínú o. And this is coming from the gbogbo gbogbo ọ̀rọ̀ tí mo sọ is coming from a place of love, honestly. Jehovah bear me witness. Kò ṣe pé mo ti hate yín tẹ́lẹ̀, àbí mo ti wá bá yín, mo ti wò pé màá jẹ bàbá ẹ lójú. No, I'm not like that. Bàbá, gbogbo nǹkan tí mò ń ṣe fún yín, kò ṣe pé mò ń retí èrè, kò ṣe pé mò ń retí pé kẹ́ lè sọ pé èmi lẹ like jù, àbí kí n lè gba information lọ́wọ́ yín. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín, bàbá mi? Èmi ń ṣe èèyàn kan lọ́lọ́run máa rán síyàn, èèyàn tó yàn máa rán síyàn nìyẹn ò mọ̀. Kò sẹ́dá tó kọjá ìṣòro, kò sẹ́ni tí ò ní ní ìṣòro. Ìṣòro tó máa kọjá ọgbọ́n òye wa ní ká má rí lórúkọ Jésù. So bàbá, from the depth of my heart, ìtorí mo ò lè tán fídíò yìí, mo kúnlẹ̀ fún yín, mo kúnlẹ̀ fẹ́lẹ́dàá yín. If there is any way I have hurt you, I have offended you, bàbá, ẹ má bínú. That is not gonna stop everything we still want to do for you. Bàbá yẹn náà mọ̀ pé genuinely ni mo nífẹ̀ẹ́ àwọn, but inú tó bí mi ni. Bàbá, ẹ má bínú, ẹ má bínú sà, ẹ má bínú, ẹ má bínú bàbá, ẹ má bínú. Tí n bá ṣẹ̀yìn, tó hurt yín, tó dùn yín, ẹ má bínú. Mi sọ pé kẹ́ trust mi mọ́ o, mi sọ pé kẹ́ wò mí bẹ́ẹ̀ ṣe máa ń wò mí tẹ́lẹ̀ o. Bàbá, I'm not gonna change your mind, your heart towards me. Èmi kàn fẹ́ clear conscience mi ni pé mo ò ṣe bàbá mọ́. Anybody tó bá advice yín kẹ́ ṣe anything pẹ̀lú mi, but mo ò ní bá anybody argue mọ́. Ṣé ń gbọ́ mi, bàbá? Kò ṣe pé mo wá bẹ̀yìn. Ẹ kúkú mọ̀, mo máa ń sọ gbogbo social media platform mi, mo ò pawó lórí ẹ̀. Tẹ́ ẹ̀ bá sọ pé ẹ tí ò bá ṣọ̀rọ̀ bàbá Mohbad, kò ní pawó. I'm not earning anything.
Rather, èmi mo tún náwó sórí justice for Mohbad, but it's okay. Mi ìbéèrè owó lọ́wọ́ anybody. Mi sọ pé mo fẹ́ àfẹ́ tó bá jẹ́ general one ta fẹ́ fi support bàbá. Ṣé nǹkan tí mo sọ yìí? So bàbá, ẹ má bínú, ẹ má bínú, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣé gbogbo yín rántí pé, ẹ bá mi sọ pé ẹ rántí, ṣé rántí pé nǹkan tó wọ́n sọ pé Wùmí àti Mohbad wọ́n ti ń jà lọ? Ṣé ẹ gbọ́ mi? Wùmí àti Mohbad ti ń jà nulẹ̀ kó tó lọ sí show yẹn. Ṣe rántí tó sọ pé Mohbad fẹ́ máa lọ sí show yẹn ni Wùmí ṣe wọnú mọ́tò tó ń tẹ̀lé lọ, tí Mohbad sọ pé, ṣe rántí tó ń bá Mohbad jà pé Mohbad gba Canadian visa, tó ní Mohbad ò gbà fáwọn? Mohbad wá sọ pé until tó bá sọ ẹni tó ní ọmọ fún mi, ṣògo bí mo bẹ́ẹ̀ ṣeré ni. Ó ṣá nǹkan tó mu tẹ̀lé lọ sí show nìyẹn, tí gbogbo yín sọ pé wáyé tó ṣe tẹ̀lé lọ sí show, because ọkọ ẹ̀ ò balẹ̀ mọ́. Now, that is not the bone of contention. Ẹ ṣe gbogbo yín tẹ̀ sọ pé yes, kẹ́ lè mọ̀ pé onírọ́ bí àwọn àṣànà group ni ò ní memory. Gbogbo nǹkan tí mo sọ mi báyìí, mo ní memory. Ṣé ń gbọ́? Now, wọ́n lọ síbẹ̀ yẹn, wọ́n dé. Ẹ bá mi pé Wùnmí. Mohbad máa ń mu drug kan. Ẹ jẹ́ kí n pe orúkọ drug yẹn fún yín. Wọ́n pe drug yẹn ní laughing gas. Ẹ lọ Google ẹ̀, laughing gas ló ń pe drug yẹn. Tí Mohbad bá ti mu drug yẹn, Mohbad máa ń mu kíní yẹn, wọ́n ń pè ní laughing gas. Okay, wọ́n sọ pé it is common in UK. Okay, mo ti block, ẹ máa wò ó tí. Ṣé ń gbọ́ mi? Okay, wọ́n ń pe, okay, àwọn èèyàn mọ laughing gas. Tí Mohbad bá ti mú bẹ́ẹ̀ yẹn, ẹ bá mi pé Wùnmí. Wọ́n ní it's a balloon. Okay, I have some of Mohbad's video holding it. Okay, so ṣe é pé mo parọ́? Wọ́n ní literate surface ni. Ẹ̀hẹ́, anyway, wọ́n pe kí ni ẹni laughing gas. Èmi ò mọ̀ mi rírí. Mohbad máa ń mú. Ẹ pé Wùnmí kó bọ́sítà kó wá dá mi lóhùn. Ṣé ń gbọ́? Tí Mohbad bá wá ti mú, okay, wọ́n náà pè ní entox. Tí Mohbad bá ti mú, ó máa ń mú gan, tí Wùnmí náà dẹ̀ mọ̀. Tó bá ti wá mú, ẹ mọ̀, àmupara ni. Ọ̀nà ó lè wà unconscious fún 2 days. Tó bá máa fi wá bọ́ta sọ nǹkan tó wà ní autopsy Mohbad, mo sọ fún yín yìí o, nǹkan tó bá sọ fún yín pé wà lára ẹ̀ nìyẹn. Autopsy ti jáde, tèmi dẹ̀ sọ fún yín sìn bọ̀. Mo fẹ́ sọ nǹkan tó lead síkú yẹn fún yín. So Mohbad, kíní yẹn ti wà lára ẹ̀. Wọ́n dẹ̀ ẹ pé Wùnmí kẹbí. Tí Mohbad bá ti mu kíní yẹn, 2 days ó lè wà unconscious. Ṣé ń gbọ́? Bí Mohbad ṣe délé, kíní yẹn ti wà lára ẹ̀. Wùnmí mọ̀ pé ó máa mú. Ó dẹ̀ mọ̀ pé, ṣé wọ́n ti pé Wùnmí sọ statement yẹn pé nǹkan tó ń ṣe yẹn, ó máa ń ṣe pé kò kí ń nídìí hospital, but ìjọ yẹn wọ́n mọ̀mọ́ máa gbé lọ sí hospital because Wùnmí ti rí pàṣírí DNA ti tú sí Mohbad lọ́wọ́. Mohbad dẹ̀ ti mú kinní yẹn. Bí Wùnmí ṣe take advantage nìyẹn. Mohbad struggle láti gbára ẹ̀. Ṣé ń gbọ́? Mohbad struggle láti gbára ẹ̀. Àdúrà àti Dàróṣà, ṣé nǹkan tí mo sọ yẹn yín? He wanted to throw mọ́rọ́tì. Ṣé máa pé kíní yẹn ti wà lára ẹ̀? Tó bá lè ti wà lára ẹ̀, ó máa wà unconscious. So Wùnmí ti believe pé ó ti wà unconscious. Ṣé rántí pé ọ̀gá ọlọ́pàá sọ pé nọ́ọ̀sì sọ pé syringe méjì péré lòun fún, but wọ́n sọ pé syringe mẹ́fà ló bá ń bẹ̀. Ó dàbí ìgbà tó mú kinní yẹn, Wùnmí mú àwọn syringe tí ò jẹ́ kó gun ogun. Meanwhile, argument ti wà ìgbà tó dé, tó jẹ́ pé ó stab ẹ̀. Yes, èmi sọ fún yín for free nsìn, kò ń ṣe ọwọ́ tẹ́ ti rí báàkì nìkan lọ́wọ́ wà. Wùnmí, kíní wà ní ọrùn Mohbad, kò dẹ́ ṣọ́run nìkan, marks wà lára Mohbad dáadáa, ọkàn fi ọwọ́ wọ̀n wá ni. Yes, ọrùn Mohbad tó ń bleed yẹn, it is stabbing. Kò dẹ́ ṣọ́run yẹn nìkan. Ṣé ń gbọ́ mi? Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Wùnmí mọ̀ pé máa so kí nọ́ọ̀sì tó dé, Wùnmí wá mọ̀ọ́mọ̀. Nǹkan tí Wùnmí ṣe mọ̀ọ́mọ̀ tí ò pe nọ́ọ̀sì Mohbad nìyẹn.
Ó mọ̀ pé tóun bá pe nọ́ọ̀sì Mohbad, nọ́ọ̀sì Mohbad mọ, ó mọ medical history Mohbad, ó mọ nǹkan tí Mohbad ń mu, because gbogbo wọn mọra wọn. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó ṣe parọ́ fún Spending pé àwọn ti pe nọ́ọ̀sì Mohbad kò sílé, pé kí Spending fóun ní nọ́mbà nọ́ọ̀sì títí ẹ̀. Ó dẹ̀ ní tí Mohbad bá ti mu kíní yẹn, ó ní nǹkan tó máa ń gún fún tó máa fi ń padà wá sáyé. Ó ní nǹkan tí ó nábẹ́rẹ́ tí ò gbọ́dọ̀ gbà ní time yẹn, ó lábẹ́rẹ́ tó gbọ́dọ̀ gbà, wọ́n máa ń gúnra wọn. Ẹ gbàgbé, onígbó ni Wùmí, ìkà ni. Ìtorí ẹ̀ ló ṣe di pé ìgbà tí new nurse yẹn dé, ló ṣe sọ fún nurse yẹn pé kó gun lábẹ́rẹ́ báyìí, kó gun lábẹ́rẹ́ báyìí. Ó ti ṣe everything. Ṣe rántí pé nurse yẹn sọ pé ìgbà tó mú débẹ̀, Mohbad was very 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 tired? Ṣe rántí nọ́ọ̀sì yẹn nígbà tó mú débẹ̀, Mohbad wà very very tired, ó ń du ẹ̀mí ẹ̀, but ó ti rẹ̀ ẹ́. Why tí Wùnmí ṣe máa pe nurse? Èmi fi pé gbà tí nurse débẹ̀, ó jẹ́ kó sọ medical history, ó jẹ́ kó sọ nǹkan tó ń ṣe. Kó bá sọ nǹkan tó ń ṣe, kò sọ pé òun laughing gas o. Òun nọ́ọ̀sì kàn dé, ó lábẹ́rẹ́ táwọn máa ń fún ní kí nọ́ọ̀sì fún ní báyìí. Ṣèbẹ́ gbọ́ tí ọlọ́pàá sọ, ó ní Wùnmí prescribed the injection. Òpònú nọ́ọ̀sì náà kẹ̀rẹ́ alábẹ́rẹ́ ẹkú ìyẹn náà tí ó jẹ́ pé bó tiẹ̀ jẹ́ nọ́ọ̀sì mú ìwà ni wàá yìí béèrè pé kí ni abẹ́rẹ́ yìí ń ṣe. Tó bá dẹ̀ mọ́, lọ sórí Google. Kò kàn lè sọ fún ẹ pé kò gún bọ̀bọ̀ yìí lábẹ́rẹ́, kò dẹ̀ gún. Why tó fi jẹ́ pé Wùnmí ló prescribe abẹ́rẹ́ tán gún Mohbad? Because ó ti mọ̀ pé laughing gas tó mú yẹn, ó ti wà unconscious, ó dẹ̀ ti ṣe léṣe. Ẹni kí Wùnmí jáde, kò ń ṣe ọwọ́ yẹn nìkan ni egbò wà, egbò wà ní gbogbo ara Mohbad. Nǹkan tó ṣe refuse láti jẹ́ kó rí Mohbad nìyẹn. Mo sọ fún yín for free.